Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ah, ilé ga o. Àlàó Akálà ń lọ. Ilé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà la wà ẹ́ o. Ah, ilé ga o. Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà ń lọ o. Ilé ga o. Ah. Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà dágbére fáyé o. Ilé ga o. Ah. Ilé ga o. Ah, Àlàó Akálà ń lọ o. Ah, ògo ògo Ògbómọ̀ṣọ́ o. Ilé ga o. Kábíyèsí, how are you? Ilé ga o. Ah, Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà has gone. Ah, Ọ̀túnba Àlàó ń lọ o. Àlàó Akálà is gone.
Irú ojúmọ́ wo ló ní? Irú ojúmọ́ wo lè ní o? Àkàlà. Irú ikú wo ló pa yín?
12 yìí mà dáa pọ̀ o. Ọjọ́ 12 yìí mà dáa pọ̀ ní oṣù kínní. Èyí mà lé lọ́rùn. Ọjọ́ tó mọ̀ kòrò ní lọ́gbọ̀n sọ.
Àlàó Akálà is gone.
Olúwa.
Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà lọ o. Ilé Àlàó la wà ẹ́ o. Ilé Àlàó Akálà la wà ẹ́ o.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sì sẹ́rú ẹ̀ yìí, ẹ̀ wọ́rú gbogbo ẹni tí ń ta lọ́rẹ, ẹ̀ wọ́rú gbogbo ẹni tí ìyà ń jẹ tí ń fún lóúnjẹ, ẹ sì bá ní fún un ní pọ́ǹsì jẹ. Ẹ sì dákàlà lóró, ẹ sì dákàlà lóró, ẹ̀ wo tàbọ̀ ọmọ ẹ̀yìn rẹ̀, ẹ̀ wo gbogbo tí ń lọ káàkiri, ẹ̀ wo tó ṣe lọ́yọ̀ọ́ stéètì, ẹ̀ wo tó ṣe ní gbogbo, ẹ sì dá wa lóró, ẹ sì fẹ́ kún, ẹ fọkún omijé ìkorò, ẹ fi sínú ayé wa. Olúwa, ọlọ́mọ mọ̀ yín o, ọlọ́mọ mọ̀ yín, ọlọ́mọ mọ̀ yín. Ah, ah,
Ah, Àlàó Akálà ń lọ.
It's sad, man. Yeah, ní Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà la wà báyìí. Táwọn èèyàn ń dárò tán dúró gangan o. Àwọn èèyàn ń dárò Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà ń lọ. It's serious o. Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà lọ o. Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà has gone. A wà nílé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà. Sáwọn èèyàn ṣàdó gángangan. Everybody ń ṣèdárò lọ́wọ́ báyìí o. Ọ̀túnba Àlàó Akálà ti ń lọ o. Ah.
Àrẹ̀mú àró. Òdòdó ẹ̀yẹ wa ti já sọnù o. Wọ́n ti wú ọtí gbòǹgbò tí gbòǹgbò.
Àlàó Akálà ti lọ o. Àlàó Akálà has gone.
Olúwa o. Olúwa o. Olúwa o. Ọlọ́run amọ̀rógò, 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 àrà tó wù ọ́ ló fi yàn dà, irú àrà tó fi wá dá lọ́gbọ̀mọ̀ṣọ́ yìí ó lágbára.
Yeah, ní Ọ̀tún. A wà nílé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà. Kò yé wa o, kò yé wa o. Ó yọ náà jù wá lọ. Ó yọ náà jù wá lọ o. Àwọn èèyàn sá. Ṣé Ìbàdàn ni wọ́n? Ìbàdàn náà wà àdúgbò náà. Ìbò náà dákẹ́. Ọkọ rẹ̀ yẹn sá. Ògbómọ̀ṣọ́ náà dákẹ́ sí o. Wọ́n ṣiṣẹ́ tí Àbújá dé ni. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ní gbogbo alẹ́ àná, wọn ò dágùn wà ní hospital wọn ṣe kan. A wà ní Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà báyìí.
Ọdúnlámi ọ̀làgbà o. Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà lọ o. Ilé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà la wà táwọn èèyàn ń dárò.
Lóòótọ́.
Ariwo pé aláàánú àwọn lọ làwọn èèyàn ń pariwo báyìí. This serious one.
Ẹ pa Bíọ́lá, ẹ tún pa Kálà. Ọlọ́run
Lójú lẹ́tún tí mú lọ yìí o.
Sáwá sẹ̀yìn Ọ̀yọ́ State ni, sáà sẹ̀yìn ni, sáà sẹ̀yìn ni, Ògbómọ̀ṣọ́ sẹ̀yìn ni. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ sì wo tọ́lọ́run. Ẹ sì wo tọ́lọ́run. Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀?
So ní Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà la wà táwọn èèyàn ń dárò. Àwọn èèyàn ń dárò báyìí o. Confam pé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà ti dákẹ́. Wọ́n ti jáde láyé o.
Olódùmarè tí o sì ti parí ọ̀ka. Ó sì lè fi Báyọ̀ Àkàlà bù wá kó sì ṣe gbogbo ẹ̀mí Ọlọ́run.
So lọ́wọ́lọ́wọ́ báyìí, Ògbómọ̀ṣọ́ ni bàbá dákẹ́ sí, ó sì wà ní gbogbo ní àná, wọ́n sì ń sọ̀rọ̀ tó ń ṣàwàdà tó ń rẹ́rìn-ín. So wọ́n ṣẹ̀ tàbújáde náà ni ìyẹn ní àná. So gbogbo ẹ̀ wọ́n sì wà l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n Ògbómọ̀ṣọ́ náà dákẹ́ sí. So ilé wọn náà la wà báyìí.
Wọ́n ti wọ́n bọ̀ lọ́nà, wọ́n bọ̀ lọ́nà.
Àjálù yìí wá pọ̀ báyìí wọ́n lẹ́nu jọ́ mẹ́ta bàbá. Ambassador David náà ló ń bẹ̀ wọn o. Àjálù. Yà á ṣì wà nínú Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà, àwọn èèyàn dúró gangan gan. Àwọn èèyàn tiẹ̀ mọ̀ tán fẹ́ ṣe. Ó shock everyone. Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà ti lọ o. Ilé wọn la ṣì wà báyìí. This is Ogbomoso local government chairman.
Sanmi lọ sọ fún mi. Ó lẹ́ẹ̀gbọ́n tí Simon wí ni.
So everybody was shocked.
Ó ní Simon sọ pé Akálà kú, Lákàlà wo ló kú? Ọlọ́run gbọ́ bí ó ṣe wí tán, ibẹ̀ náà mo ti tẹ ọ̀kadà lẹ́sẹ̀. Mo ní ẹ̀ ń lọ sílé ẹgbẹ́. Nígbà mo délé ẹgbẹ́ mo gbà yín. Kí ló pa Akálà?
Kò ṣeé gbàgbọ́. Àwọn tó pè mí, ó ní gbogbo ọmọ tó pariwo, mo ní kí ló ń pariwo sí gbégbégbé gbogbo pariwo wèrè lọ́ba tó bá pè ń padà pé mo sì ń ké mo tó ń gbọ́ náà lójú náà òkè.
Ẹni yẹn gbọ́ bọ̀, ó ṣòro sọ, ó sì ṣòro bí irú tí ní ìsìn ti jáde lágbára díẹ̀.
Serious. This is Alhaji Rezo. Abeg take out, take out.
Ọkàn sọ sí mi nínú, ó ti mọ̀ pé tí mo fẹ́ bọ́ ọlọ́gàá.
A wà nínú Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà.
So bàbá ti dágbére fáyé lóòótọ́ o. So everybody was shocked.
Wọ́n sì pa lánàá wa lÓgbómọ̀ṣọ́. Ọ̀gá wa rí bí ẹni tó sùn pé ọ̀yá dìde. Ṣé àwọn kébí mo ṣe kó lọ́dọ̀ báyìí ṣe kó lọ́dọ̀ wa láàárọ̀? Mo lọ sọ́fíìsì. Pẹ̀lú mo lọ́fíìsì náà. Ajíbá ní káwá bí wọ́n lè rárá ju ìṣẹ̀lẹ̀. Wọ́n ti jí láàárọ̀ yìí.
Wọ́n ní wọ́n ti jí láàárọ̀ ìgbà tí wọ́n ní wọ́n àárọ̀ yìí wọ́n sọ̀rọ̀ pé kán bá wọn fẹ́ wẹ̀, báwọn fẹ́ jáde. Wọ́n ṣe wí pé nǹkan kan dá wọn gúnlẹ̀ o.
Àfẹ́.
First lady, first wife wọ́n máa ṣe 70 lọ́la àbí ìjọ Saudi. First wife wọ́n máa ṣe 70 nísàlẹ̀. So wọ́n try, wọ́n múra láti lọ Ìbàdàn. Àná náà tàbújáde àbí àná náà tàbújáde.
Lọrin wọn ṣáájú Àbújá tẹ̀lé wọn.
This is serious. This is Alhaji Ibrahim Toske. Everybody was shocked. So my people, mo sì máa padà wá ṣẹ́gbọ́. So for now, I no ṣàwọn kankan for now, mo sì máa padà wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.